Gbójúlé pé ọ̀rẹ́ wa rèé o, mo dẹ̀ mọ́ ọmọ wa ẹ̀ ń tẹ̀mí fẹ́ fẹ́ rèé. Ọmọ dẹ̀ kúrò ń bẹ́ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ test ọmọ kó fẹ́ fẹ́.
Èmi tẹ̀sán ọmọ
Ok, jẹ́ àrí text message náà.
Ní kí ni? Torí irú ọjọ́ báyìí náà la ṣe gbé.
Wà jáde, wà jáde.
Torí irú ọjọ́ tí màá bójú ẹ̀jẹ̀ tí màá gúngò níbi ọ̀fun kò ní lè kọrin mọ́.
Ọlọ́run ní jẹ́ orí
Torí ẹ̀ ni mo ṣe ta ni. Ṣé ẹ wò ẹ bó rè àbọ̀ nǹkan nìyẹn.
Give it to me.
Ṣé nọ́mbà ẹ̀kọ́ nìyí? 080245678 ó nìyẹn.
Bàbá mi.
Alright, tọ́rọ̀ bá gbà dání. Jíbọ́lá, Ọdúnadé, tọ́rọ̀ bá rí báyìí, sùúrù lẹ máa ṣe o. Ó dàbí pé ọjọ́ orí ò jẹ́ kẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin méjèèjì á fẹ́ máa jà. Táwọn journalist bá tún wá gbélé yìí, wọ́n á bẹ̀rẹ̀ ariwo àti ohun tó ṣẹlẹ̀ àti ohun tí ò ṣẹlẹ̀. Ẹ́ Ọlọ́run kó ṣàánú wa. Èyí táwọn fans wa ń dálẹ̀ pàápàá ló pọ̀ láàrin àwọn èèyàn.
Bàbá, ó ga ọ.
Ẹ̀yin ọ̀rẹ́ méjì, ṣé ẹ mọ̀ pé role model ẹ jẹ́ ni? Ẹ̀yin táwa ń wò lẹ́yìn tínú wa ń dùn, ẹ tún fẹ́ máa bára yín jà. Kí ló fà á? Jíbọ́lá Onífújì ọdún.